Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ọlá yìí ni fún Ọlọ́run wa.
All glory and honor to our God, the Father of faith, in whom we believe, that is doing the work of faith in the heart of the believer for salvation of their soul.
Bàbá ìgbàgbọ́. Tí àwa gbàgbọ́. Tó ń ṣiṣẹ́ ìgbàgbọ́. Nínú ọkàn onígbàgbọ́. Fún ìgbàlá ọkàn wọn. Ẹ kú iṣẹ́ o bàbá.
Well done, Father.
Lálẹ́ yìí, ẹ tún bá wa sọ̀rọ̀.
Tonight, speak to us for us not to perish.
Kí ẹ má bàa ṣègbé. Ẹ fà wá mọ́ra.
Move, draw us nearer.
Ẹ tún Nàìjíríà ṣe.
Rebuild Nigeria.
Kó wà lálàáfíà.
Let Nigeria be at peace.
Ilé kọ̀ọ̀kan kó wà lálàáfíà.
Each home should be at peace.
Ayé kọ̀ọ̀kan kó wà lálàáfíà.
Each life should be at peace.
Bẹ́ẹ̀ lórí lórúkọ Jésù.
So shall it be in Jesus' name.
Àmín.
Amen.
Ẹ̀yin tẹ̀ ń ran program yìí lọ́wọ́.
Everyone supporting this program, you will not finish.
Ẹ ò ní tán láíláí. Ah, lórúkọ Jésù, Ọlọ́run máa gbé yín ró dópin.
In Jesus' name, the Lord will uphold you to the end.
Ẹ̀yin ọmọ Resurrection Bible Church.
The Resurrection Bible Church members, your joy will increase.
Ayọ̀ yín á máa pọ̀ sí. Pàápàá àkókò yìí.
Most especially this time, the time of Shiloh, in the one we started on the 24th, that will end May 14th.
Àkókò Ṣílò. Nígbà tí bẹ̀rẹ̀. Ní on the 24. Tó máa parí ní May 14. Tí àkórí rẹ̀ jẹ́ májẹ̀mú ìrántí.
Thy topic is the covenant of remembrance.
Lórúkọ Jésù.
In Jesus' name, this time, the Lord will remember you.
Ní àkókò yìí. Olúwa máa rántí rẹ̀. Àmín.
Amen.
Ilẹ̀kùn ìgbàgbọ́.
Door of faith, Part 2.
Part 2. Act 14 verse 27.
Acts chapter 14, verse 27.
Nígbà tí wọ́n sì dé, tí wọ́n sì pe ìjọ jọ, wọ́n ròyìn ohun gbogbo tí Ọlọ́run tí wọ́n ṣe àti bí ó ti ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí.
And when they were come and had gathered the church together, they rehearsed all that God had done with them and how he had opened the door of faith unto the Gentiles.
Òní ní ọjọ́ 26 oṣù kẹrin ìyá 2023.
Today is the 26th day in the fourth month, year 2023.
Ilẹ̀kùn rere gbogbo máa ṣí fún ọ.
The door of all good things shall be opened unto you.
Àmín.
Amen.
Oore ọ̀fẹ́ àkọ́kọ́ tí ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé rẹ.
The first grace that must happen in your life.
Àní oore ọ̀fẹ́ àkọ́kọ́ tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ láyé kèfèrí.
I say the first grace that must happen in the life of a Gentile
Tàbí ẹnikẹ́ni tí kò tí ì gba Jésù Kristi ní Olúwa tó lùgbàlà.
or anyone that is yet to accept Jesus as the Lord and Savior.
Àwọn ní ilẹ̀kùn ìgbàgbọ́ ń ṣí fún.
They are the one that the door of faith do open for.
Nítorí ilẹ̀kùn ìgbàgbọ́ tí ó ṣí ni ó máa fún ní àǹfààní láti gbọ́ ìrere àti kí ó gba ìrere.
Because it's the door of faith that will open that will give them the opportunity to listen to the gospel.
Ní èyí tí ó máa wá ṣí ilẹ̀kùn ìgbàlà.
The one that will open the door of salvation.
Apostle Paul sọ nípa àwọn ilẹ̀kùn tí ó ṣí fún òun.
Apostle Paul talked about the door that was opened for him.
Àkọ́kọ́ níwèé Kọ́ríńtì kìíní orí 26 ẹsẹ̀ 9.
The first one is the book of First Corinthians chapter 19 verse 9.
No, 16, 16.
16 verse 9.
First Kọ́ríńtì kìíní orí 16 ẹsẹ̀ 9.
First Corinthians chapter 16 verse 9.
Pé ilẹ̀kùn ńlá àti àìtàsé ṣí sílẹ̀ fún mi.
He said, "A great door and unfailing door opened unto me."
Èmi náà gbàdúrà fún ọ pé ilẹ̀kùn ńlá àti àìtàsé tí adáhunṣe ò lè tì ó máa ṣí fún ọ.
I'm also saying that a great door and effectual door will open that anyone that can never shut.
Ilẹ̀kùn èkejì tó ṣí fún Paul, Apostle Paul.
The second door that was opened unto Apostle Paul.
Ó ní Kọ́ríńtì kejì orí 2 ẹsẹ̀ 12.
Second Corinthians chapter 2 verse 12.
Ó ní ṣùgbọ́n nígbà tí mo dé Túrà láti wàásù ìrere Kristi tí ilẹ̀kùn sì ṣí sílẹ̀ fún mi láti ọ̀dọ̀ Olúwa wá.
He said, "When I came to Troas to preach Christ's gospel, and a door was opened unto me of the Lord."
Gbọ́ mi dáadáa.
Hear me very well.
Tí ilẹ̀kùn ńlá àti àìtàsé tó ṣí látọ̀dọ̀ Olúwa wá fún Paul.
He said, a great and effectual door that will open unto Paul from God.
Before it opened.
Before it opened.
Kí ó tó lè wàásù ìrere.
Before he could preach the gospel.
Gbọ́ mi. Ilẹ̀kùn ìgbàgbọ́ ló kọ́kọ́ ṣí fún òun Paul fúnra rẹ̀.
Listen to me. It was the door of faith that first opened unto Paul himself.
Ẹni tó máa wàásù fún ni wọ́n á ti wàásù fóun náà.
The one that will preach unto someone, they will have preached unto him.
Nítorí náà, tí o bá fẹ́ kí ilẹ̀kùn mìíràn kó ṣí fún ọ
So therefore, if you want another door to open unto you from the Lord, the first thing is that open the door of faith of your heart for Jesus to come in.
látọ̀dọ̀ Olúwa wá, ohun àkọ́kọ́ ni pé ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ ọkàn rẹ. Jésù wọlé. Nítorí Bíbélì wípé ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 20.
Because the Bible says in the book of Revelation chapter 3 verse 20, Revelation chapter 3 verse said, "Behold, I'm standing behind the door and I'm knocking.
Ìfihàn orí 3 ẹsẹ̀ 20. Ó ní kíyèsí, mo dúró ní ẹnu ilẹ̀kùn. Kọ̀kùn. Tí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi, tí ó sì ṣí ilẹ̀kùn, èmi ó sì wọlé tọ̀ ọ́ wá.
If anyone will hear my voice and open the door, and I will come in into him and dine with him and him with me."
Èmi ó sì bá jẹun àti òun pẹ̀lú mi. Ah, ẹ wo àǹfààní.
Oore ọ̀fẹ́ mélòó tí kò owó ò lè rà láéláé.
Look at the great grace that money can never buy.
Jésù gbòhùn á wọlé.
Jesus said he will come in.
Òun á bá jẹun.
He will dine with him.
Òun á tún pẹ̀lú rẹ̀.
And he will be with him.
Ó mú mi rántí ìrírí kan tó ṣẹlẹ̀ inú ayé ọkùnrin dráìvà kan.
It made me remember a testimony happened in the life of a driver.
Ó ń wa ọkùnrin olówó ọlọ́lá kan.
He was driving a wealthy man.
Ó wá lọ kí late President Mandela ńgbà náà.
He went to greet late President Mandela then.
Ìgbà tí wọ́n dé ilé Nelson Mandela yẹn, president ní South Africa.
When they got to the president's house in South Africa,
Driver wà nú mọ́tò.
The driver was inside the car.
Ọkùnrin olówó ọlọ́lá ó wọlé lọ bá president.
The wealthy man went inside to meet the president.
President wọ́n ń bè lọ́wọ́ ẹ̀ pé ta ló tẹ̀lé ẹ wá?
And the president said, "Who followed you here?"
Ó ní kò sẹ́ni ẹ̀kọ́ tó tẹ̀lé wọn.
He said, "Nobody followed him."
Wọ́n dẹ̀ wọlé.
And they went in.
Ìgbà tó fẹ́ jẹun, President tún bí léèrè wípé ta ló tẹ̀lé ẹ wá?
When they wanted to eat, the president asked him that, "Who followed you here?"
Ó ní kò sẹ́ni ẹ̀kọ́ tó tẹ̀lé wọn wá.
He said, "No one escorted him."
Ló bá ní president bá jáde.
And the president went out, went to call the driver to their table to eat with them.
Ó wá lọ pe driver lórí tábìlì kọjọ jẹun. So driver ọlọ́lá àti president wọ́n jọ jẹun ní tábìlì kan náà.
Driver, wealthy man, and the president. They both ate in the same table.
Ìgbà tó dẹ̀ ṣe tán, wọ́n dẹ̀ jáde.
After everything, they went out.
Nígbà tó wá wọnú mọ́tò, ní ọlọ́lá wa ń wí pé ẹni ọkùnrin àgbà ẹgbàṣẹ́ ilẹ̀ pè mí ní ó ní rárá, òun kọ́ ló ń pè ẹ́ o.
When they entered into the car, The man said, "Are you the one that called me, sir?" He said, "No, I'm not the one."
Inú ẹ̀ dùn pé òun náà bá president jẹun.
Because he was happy that he ate with the president.
Ó ní president ló wá pè ẹ́ fúnra rẹ̀.
He said it was the president that came to call you.
Torí pé ọkùnrin ọlọ́lá ẹ̀ kò ka driver sí.
Because the wealthy man didn't count the driver.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ àwa náà.
Likewise us as well.
Jésù kà ọ́ sí.
Jesus noticed you.
Ó fẹ́ràn rẹ.
He loved you.
Ló ṣe ní tó o bá ṣí ilẹ̀kùn,
That is why I say if you open the door, I will dine with you and I will be with you.
màá bẹ́ẹ̀ jẹun. Màá tún pẹ̀lú rẹ. Kò ní jẹ́wọ́ nìkan.
It won't be you alone.
Ó lóríire ńlá yìí.
Look at this great fortune.
Má pàdánù oore ọ̀fẹ́ yìí.
Don't misuse this grace.
Ilẹ̀kùn oore ọ̀fẹ́ tó ṣí yìí.
The door of grace that open
Ó ní ìlérí fún àwọn ẹni tí ó bá gbọ́ràn.
is promised for those that obey.
Orin ìgbàgbọ́ kan sọ wípé, Ta lẹni náà tó ń kan lẹ́kùn ọkàn mi?
A song of faith says, "Who is the person knocking the door of my heart?
Ta lẹni náà tó ń kan lẹ́kùn ọkàn mi?
Who is the one knocking the door of my heart?"
Jésù Kristi ọmọ Ọlọ́run.
Jesus Christ, the Son of God.
Ṣílẹ̀kùn, jẹ́ kó wọlé.
Open the door and let him come in.
Bí o ti ń ṣílẹ̀kùn ọkàn rẹ fún Jésù Kristi tí ó sì ń wọlé sínú ọkàn rẹ.
As you are opening the door of your heart for Jesus Christ and He's entering into your heart, hear me.
Gbọ́ mi, àwọn ilẹ̀kùn oore
The door of goodness
tí adáhunṣe kò lè tì.
that the herbalist can never shut.
Ilẹ̀kùn ìgbàlà tí ẹlẹ́mọ̀ oṣó kò lè tì.
The door of salvation that any man, the sorcerer, can never shut.
Ilẹ̀kùn oore Ọlọ́run.
The goodness of God,
Bí irú èyí tó ṣí fún Mẹfibóṣẹ́tì.
like the one that opened for Mephibosheth,
Tí Síbà abanijẹ́ kò lè tì.
that Ziba the destroyer can never shut, should begin to open unto you.
Kó bẹ̀rẹ̀ sí í ṣí fún ọ. Ní orúkọ Jésù.
In Jesus' name.
Àmín.
Amen.
Mo tún wí lẹ́ẹ̀kan sí pé ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn àánú, ilẹ̀kùn ìrànlọ́wọ́, ilẹ̀kùn ojúrere gbogbo, ilẹ̀kùn ìbùkún kó máa ṣí fún ọ ní orúkọ Jésù.
I repeat it once again that the door of joy, the door of mercy, the door of help, the door of all favor, the door of blessing should open unto you in Jesus' name.
Àti fún ìwọ kí ilẹ̀kùn ibi sí
And for you, the door of increase, the door of increase, the door of all goodness, door to another nation, country, door of glory,
ìsọdi púpọ̀, ilẹ̀kùn ire gbogbo, ilẹ̀kùn sí orílẹ̀-èdè mìíràn, ilẹ̀kùn ògo àti ọlá kó bẹ̀rẹ̀ sí ṣí fún ọ ní orúkọ Jésù.
start opening for you in Jesus' name.
Àmín.
Amen.
Bí àwọn ilẹ̀kùn tí ń ṣí fún ọ
As the door is being opened unto you, it will not be shut in Jesus' name.
kò ní tì mọ́ lórúkọ Jésù. Àmín.
Amen.
Àkórí wa wípé ilẹ̀kùn gbàgbọ́ ṣí fún àwọn kèfèrí.
Our topic says, the door of faith open for the Gentiles.
Ilẹ̀kùn gbàgbọ́ ṣí kí wọ́n lè gbọ́ àti kí wọ́n lè gba ìhìnrere ní ti Jésù pé òun lolùgbàlà aráyé.
The door of faith open for them to hear and for them to accept gospel. As for Jesus, that he is the savior of the whole world.
Ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 12.
The book of First John chapter 12.
Jòhánù kìíní fún
John chapter 1 Verse 12.
ẹsẹ̀ 12. Ó ní ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn ló fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Àná àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́.
He said, those that accepted him, he gave them the power to become the sons of God.
Hallelujah.
As in those that accepted him.
Wo ilẹ̀kùn ìgbàgbọ́ tí ó ṣí ni ó fi ẹ̀ṣẹ̀ hàn àwọn kèfèrí.
Behold, It is the door of faith that opened that showed the Gentiles the sin.
Àti kí wọ́n lè mọ ìfẹ́ Ọlọ́run.
And for them to know the love of God.
Tí ilẹ̀kùn ìgbàgbọ́ ò bá ṣí, wọn ò lè mọ ohun tó pè lẹ́ṣẹ̀. Wọn ò lè mọ ìfẹ́ Ọlọ́run.
If the door of faith did not open, they won't know what is called sin and they won't know the love of God.
Wo àwọn tí ilẹ̀kùn ìgbàgbọ́ ṣí fún.
Behold, those that the door of faith was opened for.
Ìgbàgbọ́ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́.
Agbára nínú ọkàn wọn.
Faith started to do powerful things in their heart.
Iṣẹ́ wo ló ṣe?
Which work did he do?
Ìyẹn la rí nínú Ìṣe Àpọ́sítélì orí 15 ẹsẹ̀ 9.
That was what we saw in the book of Acts of Apostles chapter 15 verse 9 that says,
Kò sì fi ìyàtọ̀ sí àárín àwa àti àwọn.
And he said he didn't put a difference between us and them.
Ó ń fi ìgbàgbọ́ wẹ̀ wọ́n ní ọkàn mọ́.
He cleansed their hearts with faith.
Hallelujah.
Hallelujah.
Kí ni ó ń bẹ nínú ọkàn ènìyàn
What is in the heart of a man that faith wants to cleanse?
tí ìgbàgbọ́ fẹ́ wẹ̀ mọ́? Ẹ jẹ́ gbọ́ ohun tí Bíbélì wí.
Let's listen to what the Bible says.
Níwèé Jeremiah 17 verse 9.
In the book of Jeremiah chapter 17 verse 9, it's read thus.
Ó Ọkàn ènìyàn kún fún ẹ̀tàn ju ohun gbogbo lọ.
He said the heart of a man is full of deceit than any other thing.
Ó sì burú jáì.
And it's very wicked.
Ah, ó ní absolutely wicked.
He said, ó burú jáì.
Ohun tó ń bẹ àwọn ènìyàn ọkàn wọn burú jáì.
We human, our heart is absolutely wicked.
Ó ní ta ni ó lè mọ̀ ọ́?
That who can know it?
Tún gbọ́ nǹkan tí Bíbélì sọ níwèé Oníwàásù orí 9 ẹsẹ̀ 3.
Listen to what the Bible says in the book of Ecclesiastes chapter 9 verse 3.
Èrèdí tó o gbọ́dọ̀ ní ìgbàgbọ́ ní ọkàn rẹ.
This is the reason why you must have faith in your heart.
Ohun tí ìgbàgbọ́ fẹ́ wẹ̀ ní ọkàn rẹ rèé o.
This is what faith wants to cleanse in your heart.
Ọṣẹ kan ò lè wẹ̀ ẹ́ mọ́ o.
There's no soap that could cleanse it.
Ọṣẹ dúdú ò lè wẹ̀.
Black soap cannot cleanse it.
Medicated soap ò lè wẹ̀.
Medicated soap cannot cleanse it.
Àwọn toilet toilet soap kò lè wẹ̀ o.
Toilet soap cannot cleanse it.
Ohun tó lè wẹ̀ náà ní ìgbàgbọ́ ọkàn rẹ.
The only thing that will clean it is the faith in your heart.
Ó yá Oníwàásù 9 ẹsẹ̀ 3.
Ecclesiastes chapter 9 verse 3.
Èyí ni ibi nínú ohun gbogbo tí à ń ṣe lábẹ́ oòrùn, pé ìṣe kan náà ní sí gbogbo wọn, àti pẹ̀lú àyà àwọn ọmọ ènìyàn kún fún ibi.
Jesus. Ṣùgbọ́n ó kún fún ibi one.
Ìsìnwín ń bẹ nínú wọn
Ìsìnwín ń bẹ nínú wọn.
nígbà tí wọ́n wà láàyè, àti lẹ́yìn èyí ni wọ́n á lọ sọ́dọ̀ àwọn òkú.
Wọ́n wà lọ́wọ́ láàyè. Jesus.
This is an evil among all things that are done under the sun, that there is one event unto all. Yea, also the heart of the sons of men is full of evil, and madness is in their heart while they live. And after that they go to the dead.
Ó gbọ́, ó ní ibi àti ìsìnwín. Kí ni ìsìnwín? Ìbínú ló ń jẹ́ ìsìnwín.
Said evil and madness. What is madness? Anger is madness.
Ṣé ká tún wo ohun tí ó tún bẹ lọ́kàn àwọn ènìyàn tí Bíbélì pé ìgbàgbọ́ fẹ́ wẹ̀ mọ́?
Let's look at what is in the heart of a man that the Bible says faith wants to cleanse in.
Lórí àwọn ọ̀rọ̀ tó gbọ́ yìí, àwọn ọ̀rọ̀ tó gbọ́dọ̀ gbọ́ ni fún ìgbàlá ọkàn rẹ ni kì í ṣe fún nǹkan mìíràn.
The words that you're listening to is the one you must listen to for the salvation of your soul, not for any other thing.
Matthew 15:18 and 19.
Matthew chapter 15 verse 18 and 19.
Ohun tó ń bẹ lọ́kàn ènìyàn, ẹ kà á fún mi mà.
Ṣùgbọ́n nǹkan wọ̀nnì tí ó ti ẹnu jáde, inú ọkàn ni ó ti wá, wọ́n á sì sọ ènìyàn di aláìmọ́.
Ọgbọ́n wá sọ ẹ̀dá láìmọ̀.
Nítorí láti inú ọkàn ní ìrò búburú ti jáde wá,
Ọgbọ́n ìrò búburú tí jáde wá.
Ìpànìyàn, panṣágà, àgbèrè, olè, ẹ̀rí èké, àti ọ̀rọ̀ búburú.
Ìpànìyàn. Panṣágà. Àgbèrè. Olè. Ẹ̀rí èké. Ọ̀rọ̀ búburú.
But those things which proceed out of the mouth come forth from the heart, and they defile the man.
My God.
For out of our heart proceed evil thoughts, murders, adulteries, fornications, thefts, false witness, blasphemies.
Àwọn ìkà ó ń bẹ nínú ènìyàn, ìbàjẹ́ ó ń bẹ nínú ènìyàn.
Wickedness is in human.
Àìdáríjì ń bẹ nínú ènìyàn.
Unforgiveness is in human.
Àwọn ọmọ ẹ̀yìn Jésù béèrè nǹkan kan lọ́wọ́ Jésù.
The disciple of Jesus asked Jesus something.
Nínú ìwé Matthew 18:21 to 22.
In the book of Matthew chapter 18 verse 21 to 22.
Matthew 18:21 to 22.
Matthew chapter 18 verse 21 to 22.
Luke 17 3 and 5.
Luke 17 3 and 5.
Jésù sọ̀rọ̀ nípa ìdáríjì.
Jesus talked about forgiveness.
Wọ́n ní ṣebí ìgbà méje.
He said seven times.
Jésù wípé ìgbà 70 méje.
Jesus said, He said 70 times in seven places.
Ẹnì kan máa ṣẹ̀ ọ́ tó máa di ẹ̀ṣẹ̀.
That is when someone will offend you and you as an offense.
Ó wá gbọ́ tí àwọn àpọ́sítélì wí.
This is what the apostle said.
Ó ní Olúwa bù sí ìgbàgbọ́ wa.
He said, Lord, add to our faith.
Ó túmọ̀ sí pé láì sí ìgbàgbọ́ ní ọkàn rẹ, Ọlọ́run ò lè dáríjì èèyàn láyé.
It means without faith in your heart, you can never forgive someone.
Gbogbo ọ̀dájú ènìyàn wọn ò ní ìgbàgbọ́ lọ́kàn wọn ni wọ́n ṣe ń dáríjì.
Wicked people don't have faith in their heart. That is the reason why they don't forgive.
Ṣùgbọ́n tí ilẹ̀kùn ìgbàgbọ́ bá ti ṣí,
But once the door of faith is open,
ìgbàgbọ́ á máa wẹ àwọn èrò ibi àti búburú ọkàn wa kúrò.
faith will cleanse the evil thoughts in our heart.
Á máa wẹ gbogbo àìdáríjì ìyànjẹ á wẹ̀ kúrò.
It will cleanse all unforgiveness and grudges.
Oògùn ṣíṣe á máa wẹ̀ kúrò.
It will cleanse all charm.
Oyún ṣíṣe á máa wẹ̀ kúrò.
It will cleanse abortion.
Mo tẹ̀ ka sórí arábìnrin kan.
I read the story of a lady.
Ó ṣẹ́yún nígbà 35, ìgbà 35, 35 times.
She aborted 35 times.
Tí ìsìnkú.
Bímọ mọ́.
Now she couldn't give birth again.
Ṣùgbọ́n bí ìgbàgbọ́ bá ti wà ní ọkàn rẹ̀,
But once there is faith in your heart, it will cleanse it.
wà á wẹ̀ ẹ́ kúrò. Tí a sọ ọkàn rẹ di mímọ́.
That will make your heart all clean.
Mo fẹ́ kó o gba ìgbàgbọ́ láàyè nínú ọkàn rẹ lónìí.
I want you to give faith space in your heart today.
Tí ó wẹ ọkàn rẹ mọ́.
It will cleanse your heart.
Tí wọn náà lè wí bí Psalm 24 verse 3 and 5 ṣe sọ.
So that you could say according to Psalm 24 verse 4 and 5.
Ó ní ẹni tí ó ní ọwọ́ mímọ́
He will have a clean heart and a clean heart.
àti àyà funfun. Ó ní òun ló máa rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run ìgbàlá rẹ̀.
He is the one that will receive goodness from the Lord of his salvation.
Lórúkọ Jésù, wàá rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run.
In Jesus' name, we receive blessing from God.
Gẹ́gẹ́ bí ìwé ti fi hàn pé
According to the scripture shows us that faith cleans heart.
ìgbàgbọ́ ń wẹ ọkàn mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìwé mímọ́ wípé ọ̀rọ̀ rẹ̀ ló máa wẹ ọ̀nà rẹ mọ́.
Likewise, the Holy Scripture says it is His word that will cleanse your way.
Ọ̀rọ̀ rẹ̀ ló máa wẹ ọ̀nà rẹ mọ́.
His word will cleanse your way.
Psalm 119 verse 9.
Psalm 119 verse 9.
Báwo ni ọ̀dọ́mọkùnrin yóò fi mú ọ̀nà rẹ̀ mọ́?
How will a young man cleanse his make his way clean?
Ó nípa ìkíyèsí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀.
He said, through noticing according to his word.
Ìkíyèsí túmọ̀ ní pé mímọ̀ ọ̀rọ̀ rẹ̀.
Taking note means knowing his word, accepting his word, and making use of his word.
Gbígba ọ̀rọ̀ rẹ̀. Mímú ọ̀rọ̀ rẹ̀ lò. Nítorí agbára ńlá ni ọ̀rọ̀ rẹ̀ fún ẹ̀dá tí ó lè gbàgbọ́.
Because his word is a great power for every soul that could believe.
Ìwé mímọ́ tún ṣí ojú wa sí iṣẹ́ tí ọ̀rọ̀ rẹ̀ ń ṣe.
The Holy Scripture open our eyes to what his word does.
Nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 26 27.
In the book of Ephesians chapter 5 verse 26 and
Éfésù orí 5 ẹsẹ̀ 26 27.
Ephesians chapter 5 verse 26 and 27.
Kí òun tó lè sọ ọ́ di mímọ́ lẹ́yìn tí a ti fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú agbada omi.
For him to make you clean after he has cleansed you with his word in a pool of water.
Fọ́mi ẹnikẹ́ni tó bá gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́,
Whosoever believe his word,
ayé rẹ̀ kò lè wà bákan náà mọ́.
his life can never be the same.
Nítorí ọ̀rọ̀ rẹ̀ ni ó ń yí ẹ̀dá padà.
Because it is word that changed man.
Verse 27.
Verse 27.
Kí òun tó lè mú wá sọ́dọ̀ ara rẹ̀ bí ìjọ tí ó ní ògo.
That he might present it to himself a glorious church, not having spot,
Ní àìní àbàwọ́n. Ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti aláìní àbùkù. Hallelujah.
but that it will be holy and without blemish.
Wò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yìí.
Behold, according to the word of God that we just read,
Ọ̀rọ̀ Ọlọ́run nínú ọkàn rẹ
the word of God in your heart will not allow evil thoughts, will not allow evil thoughts in your heart.
kò ní gba èrò kòrò. Kò ní gba èrò ibi ní ọkàn rẹ. Ọ̀rọ̀ Ọlọ́run nínú ọkàn rẹ yóò mú gbogbo ìdíbàjẹ́ kúrò.
The word of God in your heart will take away all blemish.
Mo ti sọ ìrírí yìí ní ìgbà kan.
I've shared this testimony sometimes
Nípa ọ̀dọ́mọkùnrin kan tí ó ń wá iṣẹ́.
about a young man that is looking for a job.
Ọjọ́ tí wọ́n pè fún interview.
The day was called for an interview.
Wọ́n kó 45,000 fún pé
He was given 45,000 He should go and buy something.
kí ó lọ ra nǹkan wá. Ìgbà tí ó ń rírà, ó rà ní 12,000.
While he got, he bought it 12,000.
Owó ṣẹ́kù 33,000.
The change remained 33,000 with him.
Ní ọwọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni èrò búburú bẹ̀rẹ̀ sí wá sí ọkàn rẹ̀.
Evil thoughts started coming to his heart.
Torí pé ó wà nípò àìní.
Because he was in the position of need. Suddenly, the word of the Lord came unto him in the book of Proverbs, chapter 10, verse 22.
Ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ ọ́ wá. Nínú ìwé Òwe orí 10 ẹsẹ̀ 22. Òwe orí 10 ẹsẹ̀ 22.
Proverbs chapter 10, verse 22.
Ìbùkún Olúwa ní mú ní là, kì í sì fi làálàá pẹ̀lú rẹ̀.
It is the blessing of the Lord that make one prosper without adding any sweat to it.
Bí ìgbàgbọ́ ti ṣe wẹ́ ọkàn rẹ̀ mọ́, ọ̀rọ̀ Ọlọ́run ó jẹyọ láyé rẹ̀.
As faith cleans his heart, the word of God springs forth in his life.
Bí ó ṣe pinnu láti kó owó ìyókù sílẹ̀ rèé.
That was how he decided to drop the remaining change.
Láì mọ̀ pé kó tó débẹ̀, ibi tí ó ti lọ ra nǹkan, wọ́n ti pè níbẹ̀, wọ́n ti béèrè iye tí wọ́n ń tà á.
Without knowing that when he went to buy that goods, they've called him to know the price.
Ìgbà tí ó dé, ó kó owó tí ó ṣẹ́kù sílẹ̀ pẹ̀lú ohun tí ó lọ rà.
When he got back, he returned the change and what he bought.
Àwọn tó ń ṣe interview fún, àwọn àgbàlagbà mẹ́ta ni wọ́n.
Those that did the interview were three elders.
Bẹ́ẹ̀ làwọn mẹ́ta dìde dúró.
Like, instantly, the three of them rose up.
Wọ́n bọ̀ ní ọwọ́.
They shake him and said, they said, "Congratulations."
Wọ́n wí pé o kú oríire. Nítorí ọ̀rọ̀ ti wẹ́ ọkàn rẹ̀ mọ́ kúrò nínú èrò èṣù.
Because of the word, has cleansed his heart from the thought of evil.
Ó sọ òtítọ́.
He said the truth.
Òtítọ́ ọjọ́ yìí.
The truth of that day
Ó sọ ọkùnrin yìí di marketing manager.
made this man to become the marketing manager.
Láì sí interview, ìfi ọ̀rọ̀ wí ọ̀rọ̀ mọ́.
Without any interview with interrogation.
Má gbàgbé Bíbélì pé òdodo ní gbórílẹ̀-èdè lékè.
Don't forget that the Bible says that Righteousness exalted the nation.
Ìwọ wo ni ò ń gbọ́rọ̀ yìí?
Who others listening to this word?
Jẹ́ olóòtítọ́ tó lódodo.
Be faithful and righteous, so that righteousness will exalt you.
Kí òdodo lè gbé wọn náà lékè. Nítorí náà, fi àyè gba ọ̀rọ̀ Ọlọ́run.
So therefore, give space for the word of God, so that it could cleanse the heart of stubbornness, the heart of unforgiveness, the heart of wickedness,
Kí ó wẹ ọkàn agídí. Ọkàn àìlèdáríjì ni. Ọkàn tó le. Ọkàn irọ́ àti èké nù nínú ọkàn rẹ.
heart of deceitfulness in your heart, so that your heart will become clean.
Kí ọkàn rẹ lè di mímọ́. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́.
The Lord will help you.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, máa sọ ohun kẹta tí ó ń wẹ ẹ̀ṣẹ̀ nù.
Next week, I will tell you the third thing that cleans sin.
Ohun tó ń wẹ̀ wá nù.
The third thing that cleans us.
Ẹ máa sọ ohun ìkẹta.
I will say the third thing.
Bá ṣílẹ̀kùn ìgbàgbọ́.
Just open the door of faith in your heart so that you could see the love of God.
Nínú ọkàn rẹ. Kó o lè rí ìfẹ́ Ọlọ́run. Kó o lè mọ ìfẹ́ Ọlọ́run.
For you to know the love of God.
Kó o lè ṣe ìfẹ́ Ọlọ́run.
For you to do the love of God.
Agbára tí ń bẹ inú ọ̀rọ̀ rẹ̀.
The power that is in His word cleanse your heart, cleanse your way, and cleanse your life.
Ó wẹ ọkàn rẹ mọ́. Ó wẹ ọ̀nà rẹ mọ́. Ó tún wẹ ayé rẹ mọ́. Ní orúkọ Jésù.
In Jesus' name.
Àmín.
Amen.
Ayé rẹ fún Jésù.
Give your life to Christ so that Jesus will direct you.
Kí Jésù lè máa darí rẹ. Ní agbára Ọlọ́run. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
By the power of God next week, Rock City 101.9 FM will meet for part 3.
Ní Rock City 101.9 FM. A tún pàdé fún part 3. Ilẹ̀kùn ìgbàgbọ́ yóò dára fún ọ.
Door of faith. It shall be well God has delivered the message you sent me.
Olúwa, mo ti ṣe tó rán mi o. Jẹ́ kí ọkàn tó gbọ́ ọ̀rọ̀ yìí.
Every soul that listens to this word, let faith cleanse their heart.
Kí ìgbàgbọ́ kó wọ ọkàn wọn. Gbogbo ẹ̀dá tó ti rò pé òun ò lè yí padà mọ́.
Every creature that thinks they can't change again, let this word of faith change them and cleanse all the evil in their heart, and the life should become new.
Jẹ́ kí ọ̀rọ̀ ìgbàgbọ́ yìí kó yí wọn padà. Kó dẹ̀ fọ́ gbogbo búburú ọwọ́ ọkàn wọn kúrò. Káyé wọn kó di ọ̀tun. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí.
Everyone that listens to this word, your life will not be destroyed.
Ayé yóò ní bàjẹ́. Ah, yóò dára fún yín.
It shall be well with you.
Ẹ máa gbóhùn rere ṣe.
You will do good things.
Ẹ̀yin náà máa ní ẹ̀rí.
You have testimony.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Lẹ́yìn tó ti gbọ́ message lénìí, ó máa ròyìn ohun tí Olúwa ṣe láyé rẹ̀.
After you've heard this message, you will proclaim what the Lord has done in your life.
Àmín.
Amen.
Pàdé mi nínú àdúrà lọ́la.
Meet me in prayer tomorrow so that we can pray.
Ká jọ gbàdúrà. Bàbá wà nínú májẹ̀mú lọ́wọ́lọ́wọ́.
We are in covenant presently, 21 days.
21 days. Àti bẹ̀rẹ̀ látọ̀ di 24.
We started since on the 24th.
Ó di May 14 ká tó parí rẹ̀.
We end it by May 14th.
Ọlọ́run á gbàdúrà rẹ̀.
The Lord will answer your prayer.
Àdúrà rẹ̀ á gbà.
And your prayer will surely answer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.